Níṣẹ́ ni ọ̀rọ̀ di ariwo lórí ẹ̀rọ ayélujára, tó sì jẹ́ pé níṣẹ́ làwọn èèyàn ni wọ́n ń gbárùkù tí wọ́n wà lẹ́yìn gbajúgbajà òṣèrébìnrin tíátà tó jẹ́ràwọ̀ ńlá láàrin àwọn òṣèré Yorùbá ni èèyàn Fúnkẹ́ Akíndélé, ẹni tí gbogbo ayé mọ̀ sí Jenifa tàbí Ìyá Ìbejì, lórí ọ̀rọ̀ kan tí ọkùnrin kan tó máa ń kọ ọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára tó sábà máa ń sọ̀rọ̀ sí àwọn òṣèré tíátà, ìyẹn Orí Ẹ̀tàn Ọ̀nà, tó máa ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára X tí wọ́n ń pè ní Twitter tẹ́lẹ̀, nípa ọ̀rọ̀ tó kọ nípa Fúnkẹ́ Akíndélé àti ọ̀dọ́mọkùnrin òṣèré adẹ́rìn-pòṣónú tí wọ́n tún ń pè ní content creator tàbí skit maker, ìyẹn Akínyọ̀ọ́lá Ayọ̀ọ́lá, ẹni tí ó gbáyé mọ̀ sí Kamo State, tó sì jẹ́ pé ọ̀rọ̀ tí Fúnkẹ́ Akíndélé sọ fún Orí Ẹ̀tàn Ọ̀nà àti èyí táwọn èèyàn tí wọ́n fi ṣàtìlẹ́yìn fún Fúnkẹ́ Akíndélé tó ló ń gbé já ìrànràn lórí ẹ̀rọ ayélujára báyìí. Fún àwọn tí ó mọ̀, Orí Ẹ̀tàn Ọ̀nà ó jẹ́ ọ̀kan lára àwọn kọ̀rọ̀kọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára, tó sì jẹ́ pé àwọn òṣèré tíátà ńlọkùnrin náà ló máa ń sábà bú lórí ẹ̀rọ ayélujára. Kódà bí Orí Ẹ̀tàn Ọ̀nà tó bá ń sọ̀rọ̀ sí àwọn òṣèré tíátà, pàápàá àwọn òṣèré tíátà Yorùbá báyìí, níṣe ni àwọn ọ̀rọ̀ ńláńlá, ọ̀rọ̀ burúkú ni ló máa ń jáde lẹ́nu ẹ̀, tó sì jẹ́ pé ọ̀pọ̀ àwọn òṣèré tíátà ni wọ́n ti fún un lésì. Ṣá o, nínú ọ̀sẹ̀ tá a wà yìí, ìní Akínyọ̀ọ́lá Ayọ̀ọ́lá tí gbogbo ayé mọ̀ sí Kamo State ìlú kéde ayọ̀ abara bíntín pé ìyàwó òun ó bímọ, èyí tí ayẹyẹ ìkómọ ẹ̀ jáde ẹ̀ tó ti wáyé ní ọ̀sẹ̀ tá a wà yìí náà yún ní ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe Tuesday, ọjọ́ kẹfà nínú oṣù karùn-ún ọdún tá a wà yìí, the 6th of May 2025. Nínú ọ̀rọ̀ tí Kamo State tó sì kọ síta ló ti ní kí gbogbo ayé bòun dúpẹ́ lọ́wọ́ Fúnkẹ́ Akíndélé. Ó ní ipa màmá ló ń kó nínú ayé òun. Ó ní bó ṣe dúró ti òun àti ìyàwó òun lásìkò lóyún títí tó fi bímọ ló kọjá bẹ́ẹ̀. Kódà ó ní lásìkò tí ìyàwó òun lóyún, ó ní Fúnkẹ́ Akíndélé ó fẹ́ gbé obìnrin náà lọ sí òkè òkun fún ìtọ́jú. Ó ní yàtọ̀ sí eléyìí, gbogbo ìgbà ni obìnrin tó díje du ipò igbákejì gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP nínú ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Èkó lọ́dún 2023 náà ni ló máa ń pe òun, tó sì máa ń fi àdúrà jagun fún òun lórí bí ìyàwó òun yóò ṣe bímọ tí yóò sọ̀kalẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ṣùgbọ́n tó tún wá jẹ́ kó di mọ̀ pé ìnáwó tó ń ná lórí òun àti ìyàwó òun títí tí ó fi sọ̀kalẹ̀ láyọ̀ àti àlàáfíà, kódà tó tún ní ẹ̀ṣọ́ ààbò ẹ̀yìn security ẹ̀, ó yọ̀ǹda ẹ̀ fún òun láti máa ṣọ́ òun àti ìyàwó òun. Ó ní gbogbo eléyìí, ipa ìyá ènìyàn obìnrin náà ló ń kó lórí ayé òun. Ṣùgbọ́n nígbà tí ó ń kọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára Orí Ẹ̀tàn Ọ̀nà, ó ní kí Akínyọ̀ọ́lá Ayọ̀ọ́lá ìyàn Kamo State kó lọ dá ẹ̀bùn padà fún Fúnkẹ́ Akíndélé. Ó ní kò lẹ́tọ̀ọ́ kí obìnrin tí ò sí nílé ọkọ kó máa ra ẹ̀bùn fún ọkùnrin tó wà nílé ọkọ. Ó lọ́gbọ́n láti gba ọkọ lọ́kọ ènìyàn eléyìí. Ọ̀rọ̀ tí Orí Ẹ̀tàn Ọ̀nà tó kọ fún Kamo State rèé, tó sì ní kó lọ dá gbogbo ẹ̀bùn tí Fúnkẹ́ Akíndélé fún padà. Ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ ìní Fúnkẹ́ Akíndélé, ọmọ bíbí ìlú Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó, ló lọ fún lésì. Èpè ló sì lọ́ọ́ ṣẹ́ fún tó ní ayé ẹ̀ ti bàjẹ́ o. Lẹ́sẹ̀kẹsẹ̀ náà làwọn èèyàn sì gbárùkù tí òǹkàlùkù tó bẹ̀rẹ̀ sí ni máa fún Orí Ẹ̀tàn Ọ̀nà ní èpè.